Àwa ò ní gbà o. Tán bá ti bú wa, àwa náà mọ bú wọn ni. Kán listen, kán farabalẹ̀. Kì í ṣe Obidient lè fẹ́ ṣèjọba lé lórí. Tẹ́ ẹ bá tọ́lọ́ ń bá lẹ́dà rẹ, the whole Nigeria ni gbogbo agídí yóò sì lẹ́ni ọwà ń bẹ̀ kú òbọ̀ lọ́wọ́ bá ní ó kú ò gbagídí ò ṣe gbé ìwọlé ń jò ní ìgbọ́lọ́wọ́ sọ pásìkò tó. Ṣé wàá lè tẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi? Mo enjoy ẹ̀ gan, mo enjoy ẹ̀ gan. If you care to know, mo enjoy ẹ̀ gan. Àti newspaper yín tẹ̀ ń lò tí ò rí recent picture mi kankan, tó lọ mú picture ọmọ olókùn mò ń struggle tó gbọ́n sí i nígbà tí ìmọ̀ yàtọ̀ láàrin glasses tẹ́ ẹ̀ máa lò nú òrùn àti tẹ́ ẹ̀ máa lò nú ilé, tó gbọ́n picture sí i àti gbogbo tí wọ́n kọ àti narrations wọn, gbogbo ẹ̀ ló yé wa. A dẹ̀ like ẹ̀, afaramọ́, but we may not be.
Mo máa ń sọ fún yín pé èrò máa ń sọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye máa ń sọ̀tọ̀ọ̀tọ̀ lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. Bí Alhaji Oríyọmí Hamzat, bí àwọn ṣe rí bó ṣe rí lọ́kàn tiwọn, nínú èrò tiwọn, òun ló jẹ́ kán jáde kí wọ́n sọ tí wọ́n sọ yẹn lórí afẹ́fẹ́ wípé ọ̀rọ̀ tí gbólóhùn tí Peter Obi tó lò pé kó kù díẹ̀ káàtó, pé kò dáa. Ṣùgbọ́n tá a ṣàkíyèsí ni pé lẹ́yìn tí ọ̀rọ̀ yẹn tí Alhaji Oríyọmí Hamzat tó padà fi ẹ̀hónú hàn àti èrò tiwọn tí wọ́n fi hàn lórí ọ̀rọ̀ yẹn, a tún padà gbọ́ pé Peter Obi pò náà tún ti padà sọ̀rọ̀ wípé kí gbogbo ọmọ ìlú Ìbàdàn kí wọ́n dáríjì òun, kí wọ́n foríjì òun lórí pé òun lo gbólóhùn "my brother", ẹ̀gbọ́n, fún kábíyèsí ọba Senator Rasheed Adéwọ̀lú Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun, pé òun ò ní lérò tàbí mọ̀ọ́mọ̀ láti tàbùkù kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ ìlú Ìbàdàn àti àwọn olólùfẹ́ ọba Senator Rasheed Adéwọ̀lú Ládọjà. Ṣùgbọ́n bá a tún ṣe wá rí nínú ìròyìn tí ìwé ìròyìn tó ń gbé, tí àwọn tí wọ́n jẹ́ bí alátìlẹ́yìn Peter Obi, tí àwọn náà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ, ló wá mú kí Alhaji Oríyọmí Hamzat ó jẹ́ káwọn náà jáde tán láti tún sọ̀rọ̀ lórí rẹ̀. Kí wá ni wọ́n sọ? Ẹ jẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kó lè bá yé yín ni o, torí tẹ́ ẹ̀ bá gbọ́ tán, ó ṣeé ṣe kó mọ́ yé yín, kẹ́ ẹ mọ́ sì mọ́ ibi tọ́rọ̀ yẹn padà forí sọ. Ìdí nìyẹn tí mo sọ wípé kẹ́ ẹ jẹ́ ká gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat tí àwọn náà padà sọ. Ó yá o, ẹ jẹ́ á gbọ́, ká jọ wò ó.
Alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ clear ni pé àwọn kan sọ pé ọmọ Yorùbá ó tún support Obidient láti borí Yomi. Èkó eléyìí ò ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà o. No, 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 no. Ọmọ Yorùbá tó bá rí tó wrong nínú nǹkan tí mo ṣe, ó lè bú mi náà. Ọmọ Ìgbò tó bá sì rí nǹkan tó right nínú nǹkan tí mo sọ, ó lè support mi. Kì í dẹ̀ ṣe ìjà òṣèlú. Àwa ń sọ pé kò tẹ́ wa lọ́rùn ni. Nígbà tá a lọ wo bí Òbí ṣe kí èèyàn kan tó jẹ́ ọba, tó pè ní father figure, ṣùgbọ́n tó pe ọba tí father figure rẹ̀ yẹn, tá a sì wo èjì ẹ̀, tó sì pe ọba tiwa ní my brother, tí wọ́n sì fi ń wé Àtíkù, tí wọ́n fi ń wé Tinubu, for the fact pé Tinubu contest the presidency, I mean president, tÁtíkù contest, Tóbi contest at the same time, kò sọ wọ́n di ẹgbẹ́. Kódà kó jẹ́ pé Tinubu àbí Òbí àbí bàbá gan fúnra wọn, kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àtàtìkù kan jọ contest at the same time ni, kò sọ gbogbo wọn dẹgbẹ́. Kálukú mẹgbẹ́ wọn. Àtúnwájà sẹgbẹ́ ń bì. Àwa ń sọ nǹkan táwa rò bó ṣe yẹ kó rí nígbà tá a rí bó ṣe kí èèyàn kan níbì kan, làwa ń wò ó pé tí ẹ bá sọ pé wọn ò gbọ́n mọ́, kí ló dé tí wọn ò kí èèyàn tiwa náà bá ṣe kí tiwọn? But I give kudos to Obi. Yeah, I give it to you, sir. You did well. Honestly, you did well. Ẹ nílàkàyè, ẹ lọ́pọlọ, ẹ dẹ̀ gbọ́n, ẹ dẹ̀ mọ̀ tẹ́ ẹ ṣe. Àkí ló ṣẹlẹ̀? Kí la tún fẹ́ kẹ́ ẹ ṣe?
Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ ti ní ẹ̀mí láti insult Olúbàdàn. Ẹ sọ pé káwa Ìbàdàn go to hell. Ẹ sọ pé kí Yorùbá go to hell. Ẹ sọ pé, even ẹ sọ pé k'Oríyọmí gan go to hell. A jẹ́ pé ẹ̀yin ìnìyá òròmọdìẹ. Àwọn ọmọ tí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, tí wọ́n ń ṣe tí wọ́n ń ṣe, tí wọ́n ń fọnú fìrì bígbà màálù gbé mọ́ngòrò, àwọn ní òròmọdìẹ. Àwa sì ní àwòdì, àwa náà ní àṣà. Ní Yorùbá fi ní òròmọdìẹ ọ̀màwòdì, ìyẹ́ ẹ̀ ló mà sá. Ẹ mọ tẹ́ ń ṣe lóòótọ́. Fún eléyìí, ó dàbí pé ẹ pé àwọn ọmọ yín sẹ́rí. Gbogbo agídí yẹn ò sọ̀yàn dàrẹ orílẹ̀-èdè Nàìjíríà o. Gbogbo ìsọkúsọ yẹn tún máa ń dín àwọn tó nífẹ̀ẹ́ èèyàn kù ni o, kò kí ń lékún o. Gbogbo wa bí ìgbà téèyàn ṣe mú kó lóòsì tán yẹn, kò kí ń jẹ́ kéèyàn tẹ̀lé èèyàn o. Ọ̀tá pọ̀ lẹ́yìn yín jọ̀rẹ́ lọ o. Ṣé ẹ ti gbọ́? Àwọn tí ń gbó bí ajá yẹn, wọ́n ń bú wa yẹn, èébú ò kí ń dun èmi. Téèyàn bá ti sọ tí màá sọ, mo get out nìyẹn o. Call your people to order. Ìṣòro tẹ́ ẹ ní jù, àwọn tó ń tẹ̀lé yín tán láwọn nífẹ̀ẹ́ yín ni. Call them to order. They are doing too much, they are doing too much. Gbogbo ayé ò lè nífẹ̀ẹ́ yín, gbogbo ayé ò lè gbà ti yín. Ẹni tó bá sì ti tẹ́gbálẹ̀, dandan ni ká bá wọn sí. Ẹ ti tẹ́gbálẹ̀ pé fẹ́ jà rẹ Nàìjíríà, dandan ni ká máa rí n tó ṣẹlẹ̀ ń pa yín, ká máa sọ. Ìgbà tẹ́yìn dẹ̀ gbọ́, ẹ̀dẹ̀ jáde, ẹni ẹ̀mí láti insult àbí láti disrespect Olúbàdàn. Kí la àbáyíjà mọ́? Ẹni tó bá disrespect Olúbàdàn la fẹ́ bájà. Ẹni tó bá disrespect culture wa la fẹ́ bájà. Ẹni tó bá ní Yorùbá ò wúlò la fẹ́ bájà. Ẹni tó bá lòun kàwé, òun ò mọ àṣà Yorùbá la fẹ́ bájà. Ẹni tó bá ní òun ọ̀rọ̀ bíṣì àwọn ọba wa ńlẹ̀ Yorùbá la fẹ́ bájà. Kìí ṣe Olúbàdàn nìkan gan. Ọkàn yẹn pé tó Olúbàdàn yẹn ká wa lára. Àwa tá a jẹ́ Ìbàdàn, àní fẹ́ gbà rárá àti ẹ̀ní fẹ́ tó súnmọ́. Ṣùgbọ́n ẹ ti jáde, ẹlẹ́ẹ̀mí láti disrespect Olúbàdàn, tó àfẹ́ bá yín jà mọ́ nìyẹn náà ní àfẹ́ bá yín jà sí. Ṣùgbọ́n tí mo sọ yẹn, àwa ti sọ bẹ́ẹ̀, ò ṣe lè kó ètò ẹ̀ sọ̀hún tí ó jẹ́ pé ó wà lórí afẹ́fẹ́ kí tiwa náà wà bẹ́ẹ̀ náà. Ẹ dẹ̀ ti apologize pé ẹ mean láti insult wọn àbí láti disrespect wọn. Ìyẹn ló jẹ́ pé ẹ ń sọ fún wa pé choice of words yín kò mean pé ẹ fẹ́ ẹ ń talk down on him, kò mean pé ẹ respect wọn. Àfaramọ́ àdẹ̀gbà. Ṣùgbọ́n àwọn èèyàn tí ń tẹ̀lé yín, advice gidi, advice gidi tí mo lè fún yín: gbogbo ayé ò lè sọ̀yàn dàrẹ bọ́lọ́run ọba sọ̀dá o. Àwọn èèyàn tí ń tẹ̀lé yìí, àmọ́ tán fojú Tinubu rí ká tó dìbò. Orúkọ tó pọ̀lọpọ̀ ò lè pe bàbá ẹ̀ ní pé Tinubu o. Àwòrán tí ò ṣe é fi hàn tí wọ́n lè pe bàbá wọn náà pé Tinubu o. Kìí ṣe ìjà ẹ̀sìn lẹ́ ń jà gbà yẹn, kìí ṣe ìjà ẹlẹ́yàmẹ̀yà, ìjà òṣèlú ni. Òṣèlú lẹ ṣe. Kálukú dẹ̀ fi kálukú lẹ̀, kálukú ṣòṣèlú ẹ̀ bó ṣe fẹ́ ṣe, bẹ́ẹ̀ fẹ́ ṣe tiyín nìyẹn. But talk to them. Tí wọn ò bá ti fẹ́ gbọ́ kẹ́nìkan kan sọ̀rọ̀ nípa yín, wọn ò fẹ́ kẹ́nìkan kan ó rí iná rí Òbí nìyẹn. Even during the election, even during the election, the Obidient, if you don't want anybody to talk about Obi, that means nobody will talk about him náà nìyẹn, either side. If you don't want anybody, if Obi is your angel, that he cannot do anything wrong, that he cannot be corrected for anything, so be it, so be it. A jẹ́ pé àti ẹ̀ ní gbọ́n tí ẹ sọ mọ́. Bóbi bá sọ̀rọ̀, àti ẹ̀ ní sọ pé èèyàn lọ sọ̀rọ̀ débi pa correct èèyàn. A sì pé wọn lé là ń sọ pé àfẹ́ntẹ́ sọ o, torí pọ́rọ̀ wọn nítumọ̀ ni o, torí pé a rò pé èèyàn ló sọ̀rọ̀ ńgbà tán sọ̀rọ̀ ni o. Ẹ gẹ́tẹ̀, torí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, a gbà pé èèyàn ló ń sọ̀rọ̀ la ṣe ń dá wọn lóhùn. Tẹ́ bá ti bọ́rọ̀ yín dójú ẹ̀ sìn, tẹ́ ẹ bá sọ̀rọ̀, àní sọ̀rọ̀ mọ́. Báà náà lẹ́sìn ti wọ bí ẹ ti dìbò, kò sẹ́ni tí ó dá yín lóhùn mọ́.
Kò sẹ́ni tí ó mọ̀ pé nìkan sọ̀rọ̀ mọ́. So ẹ pé call yourself to order, ẹ pera yín, ẹ bára yín sọ̀rọ̀. You are doing too much, you are doing too much. Ṣé wàá lè tẹ bẹ̀rẹ̀ pẹ̀lú tèmi? Mo enjoy ẹ̀ gan, mo enjoy ẹ̀ gan. If you care to know, mo enjoy ẹ̀ gan. Àti newspaper yín tẹ̀ ń lò tí ò rí recent picture mi kankan, tó lọ mú picture ọmọ olókùn mò ń struggle tó gbọ́n sí i nígbà tí ìmọ̀ yàtọ̀ láàrin glasses téèyàn máa lò nú òrùn àti téèyàn máa lò nú ilé, tó gbọ́n picture sí i àti gbogbo tí wọ́n kọ àti narrations wọn, gbogbo ẹ̀ ló yé wa, a dẹ̀ like ẹ̀, afaramọ́. But we may not be able to talk again on that matter because Obi have spoken. Ó ti come out pé òun ò disrespect Olúbàdàn. So what else do we want? Hmm? Ẹn tó sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀. Ẹn tó sọ̀rọ̀ dẹ̀ ti jáde pé òun ò disrespect Olúbàdàn. Ẹ jẹ́ àfilẹ̀ ká tún máa wò mí náà. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, tóbi bá tún ti sọ nǹkan míì jọ mi, tèmi ọba tún fara mọ́, èmi ò jáde o. Kẹ kákúgbà pé mi àti yín ti àtijọ́ sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn policies wọn, ẹ fẹ́ set agenda, ẹ wàá rí tẹ́fì set ẹ̀jọ̀ Oríyọmí lọ. I pity you o, I pity you o. Mo lè má lè ka gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu gbogbo Nàìjíríà o, mo lè má lẹ́nu lẹ̀ Haúsá, kí n má lẹ́nu lẹ̀ Ìgbò o. Màá sá lẹ́nu ní territory mi. Ń bọ ìtọ́lọ́run ti fún mi lẹ́nu ní ọwọ́ territory mi yẹn, màá lẹ́nu bẹ̀. Be careful, be careful. Ara yín ò gbọ̀rọ̀ rárá, ara yín ò gbọ̀rọ̀. Mọ́ta mi sí ńlá, kì í gbódò, kì í dódò. Ẹni tí ara rẹ̀ ọba ti gbọ̀rọ̀, inú gbóló yẹ kọ́ mọ́ gbé. Tí irú Òbí gan bá di president, bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmọ́yánmọ́ bí ẹni wọ́n jọ̀já ìmú lọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe náà lélẹ́yìí? Ẹnìkan kò ní lè gbẹ́nu léjọba yín. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu, Tinubu ṣe léyìí, Tinubu ṣe tọ̀hún, Tinubu ọ̀dà, Tinubu ò ṣe. Ṣe áńgẹ́lì lòbí ni? Tó bá débẹ̀, kí ló bá ṣe yàtọ̀ gan-an? Kí ló tell us, kí ló bá ṣe yàtọ̀? Sóun náà sọ pé ó yọ subsidy ni, subsidy tí Tinubu yọ. Obi said the same thing now. He said, "I will remove subsidy." Eh? A kàn máa gbó bí ajá unnecessarily. Tí gbogbo èèyàn bá lè bú Òbí, èmi Oríyọmí Òkìkí ọmọ Amúsà, tó bá sọ tí ó tẹ́ mi lọ́rùn, èmi ó sọ̀rọ̀ o. I will talk. Tẹ́ ẹ̀ bá wá tìjà sọ̀rọ̀ mọ́, àní á fi yín lẹ̀, ẹ sì máa sọ̀rọ̀, ayé ò sì ní gbọ́ pé ẹ sọ̀rọ̀ mọ́. Ayé ò sì ní wo bẹ̀ débi pé wọ́n lè dá yín lóhùn. Sọmọ Nàìjíríà wa gọ̀ tó yẹn ni? Ẹ̀ ń tẹ̀lé tó fẹ́ ṣe president, ẹ wá sọ̀rọ̀ ayé dájá àdìgbòlugi. Ẹ dẹ̀rù pé gbogbo ibi tẹ́ ẹ ti wọlé ní 2027, 2023, lẹ́ti wọlé 2027. Ọmọ Nàìjíríà wa gọ̀. Ṣé ẹ mọ̀ pé yín fún wa sign yẹn? Tó bá ṣẹ̀yìn ni Tinubu, ẹ ti pa gbogbo àwọn tó jẹ́ followers Tinubu, tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán náà. Tó jẹ́ opposition Tinubu, ẹ ti pa wọ́n tán. On daily basis náà sọ̀rọ̀ burúkú sí Tinubu. Ẹni tó bá fẹ́ ṣe aṣáájú kì í hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ́ harm lẹ́ ń ṣe fọ́gà yín, ẹ̀ ń pa díẹ̀díẹ̀, ẹ̀ ń hàn lé mọ̀, ẹ̀ ṣe dáadáa fún Òbí rárá. Talk to yourself. Àwọn èsì àlè kémọ́ ń gbẹ̀gbẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. We have said that, we have said that. Tí mi bá tún wá, á tún sọ ẹ. Òbí eléyìí, Òbí eléyìí, Òbí ló ń bọ́ mi ni, Òbí ló rán mi lọ school ni, òun ló bọ́ mi sanwó ọmọ, owó school ọmọ mi ni. Tí gbàgbọ́ tí bá wà ní Òbí, ṣé gbogbo ọmọ Nàìjíríà nígbàgbọ́ wọn wà ní Òbí ni? Tó bá rí election yẹn, gba kóòtù lọ́nà. Tẹ́ bá ti wà frustrated, ẹ lọ́nu gbó, ẹ lọ́mọ ṣèjọba yín. Táyé ọ̀bá dìbò yẹn yín, ẹyẹra yín kẹ lọ́mọ ṣèjọba nu gbó. What nonsense, what nonsense! Èmi Oríyọmí Òkìkí ọmọ Amusa, ẹ tún take me up. Go, go to hell, go anywhere. Your problem is too much. Ẹ ṣe ẹni tó ẹ kọ́ wà láàrin èèyàn rárá, ẹ ṣe ẹni tó ẹ kọ́ wà láàrin èèyàn. Ẹ bára yín sọ̀rọ̀, ẹ calm down, ẹ mellow down. Kò sẹ́ni tí wọ́n fẹ́ ṣèjọba tí wọ́n èbú sáńgẹ́lì lòbí ni. Gbogbo tó tiẹ̀ ṣe ń gbọ́ wà lánàmbra, 100% ni. Kò tiẹ̀ ṣe tó kù díẹ̀ káàtó, kò tiẹ̀ ṣe tó bí sẹ́, kò síbi tó bí kù sí. Àbí kí lẹ́yìn bá wa sọ?
Àwọn ọ̀pẹ́ tó bá nífẹ̀ẹ́ Òbí, ọmọ nífẹ̀ẹ́ Òbí, ṣùgbọ́n no, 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 no. Kò sẹ́ni tí wọ́n èbú o, kò sẹ́ni tí wọ́n èbú mọ́ta mi sínú àkèlódò. Òòṣà tí Ṣàngó ò sì lè nà, eré ló lè sá. Òrìṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Enough is enough. Wàhálà yín pọ̀ jù. Ẹ jọ, ẹ lọ jókòó. Òbí kọ́ ló ṣẹ̀ṣẹ̀ ń jáde báyìí. Àwọn kan jáde bẹ́ẹ̀ lánàá tí ò débì kan. Opposition lẹ́yìn ọmọ ṣe ń tinú ẹ máa sọ opposition kan tí ó ṣèjọba, ọmọ ṣèjọba. Don't kill yourself for nothing. Don't kill yourself for nothing. Ọ̀kọ̀ọ̀kan sì lọ́mọ wọ́ yọ náà lọ́rọ̀ yín. Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́ yọ. Pèkélé pèkélé orí alọ́ta ìgbébì kan, ẹsẹ̀ oníyàlù dúó, orí olóme, orí oníyàlù dúó, ẹsẹ̀ olóme, ẹsẹ̀ olóme lè tólẹ̀. Ewé ọ̀gbá ọ̀nà ọ̀gbá ní ṣe ewé àràgbá. Ẹ ní sinmi náà ni, àfi kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀. Tẹ́ ẹ bá ti dáwọn èèyàn sọ̀rọ̀, tẹ́pẹ́ tó bá yin Òbí nìkan lẹ́pẹ̀lẹ́ èèyàn, ẹ lè sinmi. I don't care if you are one of my followers and you are not ready to listen to the truth, go to hell. Òbí tó ṣe ti jáde síta, ó ti sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ti wà okay, ó ti make sense, ó ti ṣe dáadáa. Kí ni problem yín, ẹ̀yin followers? Ọ̀pọ̀lọpọ̀ ọdún yín sì nìyí. Nígbà bọ́ bá jẹ́ pé Ọlọ́run ni ó ta rẹ gan, bóyá gbọ́ bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, and you don't know. Sọ̀rọ̀ la ni bóyá bòbí bá dà rẹ láyé rẹ ó bàjẹ́, you don't know. Bóyá tó bá dà rẹ ló sọrí ibú ọmọ pé ọlọ́gbà wàhálà orí burúkú ó gbé kọ́rùn. Irú yín náà ni wọ́n máa débẹ̀ tán tí wọ́n pé ìyàlẹ́jẹ tí wọ́n èkó ń bẹ̀, ẹ wà máa sunkún bí páyé yín bàjẹ́. Ẹ ní mọ̀ pé ọwọ́ ara yín lẹ fi bà ayé ara yín jẹ́. Ọlọ́run ní àní máa ṣe kankan fún yín tí ọba jẹ́ ń tẹ́ fọwọ́ ara yín béèrè lọ́wọ́ òun. Orí burúkú lẹ́ ń béèrè nísìn. Nígbà wàá béèrè orí burúkú, ayọ́ àmọ́ bá yín kẹ́dùn pẹ́ ń sórí burúkú, ẹ̀ ń sòsì ògèdè àsòsì mọ́mọ́. Ẹ jẹ́ àjọ mọ̀ fà lọ, ẹ jẹ́ àjọ fà já. Ìbàdàn lèmi o, Ìbàdàn lèmi. Oríyọmí sì ló kọ mi. Tọ́ba ni mo fẹ́ trend ni, mo fẹ́ trend náà nu. Tọgbọ́, mo fẹ́ trend náà nu. Mi tiẹ̀ sọ̀rọ̀ rí, ayé ọmọ mi rí. Mo ṣe wọ́n ṣẹ̀ bí mi lónìí náà ni. Ògèdè òpònú afọ́fúngbẹ̀mú, wàhálà yín pọ̀ jù. Go and sit down. Wàhálà yín pọ̀ jù. Òbí kọ́ Òbí ni, òbí kọ́ Òbí ni. Ọ̀dà òsì. Òbí ti jáde, ó sọ̀rọ̀, ó ní ohun ò mean láti disrespect Olúbàdàn o. Fine, we are good with that, we are cool with that statement. I appreciate it. Asọ̀pọ̀ káre, ó ṣe dáadáa, ó sọmọlúàbí, ó sọmọlúàbí, ó káre láì. Next time tó bá fẹ́ sọ̀rọ̀, yóò sẹ́ńsọ̀ ẹ̀. Ẹ̀yin ẹranko yìí náà, ilẹ̀ ń kọ́ tí ń sọ fún tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ o. Ẹ̀yin náà lẹ́ ń sọ tí ó tó jẹ́ tẹ́jọ́ ọmọ sọ̀sọ́kúsọ náà. Kí ló dé? Ẹ bú wa, ẹ ṣe gbogbo ẹ̀, ẹ dẹ̀ ń gbayé jẹ́ torí pé Òbí nìkan ni. Òbí o, Òbí o, Òbí o. Who gave you the assurance pé tó bá débẹ̀ Nàìjíríà ọ̀dà tó báyìí gan, nǹkan ò ti ní bàjẹ́ gan? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀? Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Ṣé Tinubu ò ṣe nǹkan kan ni? Ó sùn jọ, ó ti débẹ̀ ni? Àbí ibi tí nǹkan wà ló níbi tó bá ló fi sí? Àbí kò tiẹ̀ try tiẹ̀? Ẹnìkan bá débẹ̀ o, ẹnìkan bá débẹ̀, ẹjọ́ ó débẹ̀ nìkan wo tí ó ṣe tó bá débẹ̀. Yóò débẹ̀ ká tiẹ̀ wo tí ó ṣe tó bá débẹ̀ gan. Kí ló dé? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Kì í ṣe Obidient ní Nàìjíríà fẹ́ ní Òbí fẹ́ rule tó bá di president Nàìjíríà tọ́lọ́n bá fẹ́. Kì í ṣe Obidient ló fẹ́ rule, ó fẹ́ rule the whole Nigeria, àtàwọn tó ṣe tiẹ̀, àtàwọn tí ò ṣe tiẹ̀. Ẹ̀yin ọmọ gbẹ̀bọ̀n káyàn mọ́lé ni. Ìjọba yóò lè jùjọba ológun lọ tóbi bá wọlé. Ẹ mọ̀ pààyàn kiri ní tóbi bá wọlé. What nonsense! Ẹ jẹ́ àbú ẹ bá lóun fẹ́ sàrẹ́ lé lórí. Ẹ jẹ́ àbú, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tí ọ̀tẹ̀ wa lọ́rùn, ẹ jẹ́ àbú. Tó bá ṣe tó dùn mọ́ wa, ẹ jẹ́ àyìn, ẹ jẹ́ àyìn. Ẹ̀ẹ̀kan ní í ṣe, ọdún 4 ní í ṣe, àbọ̀ ọdún ní í ṣe, áńgẹ́lì ni. Tó bá ti ṣe ń tọ́ da, ẹ jẹ́ àyìn. Tó bá ṣe tí ọ̀dà, ẹ jẹ́ àbú. Ẹ̀yin sì mọ Tinubu bú. Bẹ́ẹ̀ ṣe ń bú Tinubu lẹ̀ ń bá ti kú, gbogbo wọn lẹ̀ ń bú. Tẹnu yóò mọ dùn bí ìgbà fòróró rẹ nu tí ọmọ rìn síkìn, tí ọmọ rìn síkìn. Tó bá ti wá kan tòbí, ẹ mọ̀ forí gbógiri, ẹ mọ̀ forí ẹlòmíín nù wọn o. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Ọ̀tajà kò dúró gbowó torí pé adákọ̀ Òbí. Òbí ọ̀kárẹ̀ láì wọn lẹ ti lẹ́ẹ̀ bú bàbá wa, àwa náà ò bú yín mọ́. Gbàtẹ́ ti lẹ́ẹ̀ bú bàbá wa, ẹ̀ẹ́dẹ̀ yín sọ̀tì wọn, àwa náà yín sọ̀tì yín mọ́. Ṣùgbọ́n ẹ báwọn èèyàn yín sọ̀rọ̀, àwa ò ní gbà o.
Tán bá ti bú wa, àwa náà mọ bú wọn ni. Kán listen, kán farabalẹ̀. Kì í ṣe obedient lè fẹ́ ṣèjọba lé lórí tẹ́ ẹ bá tọ́lọ́ ń bá lẹ́dà rẹ. The whole Nigeria ni gbogbo agídí yóò sì lẹ́ni ọwà ń bẹ̀ kú òbọ̀ lọ́wọ́ bá ní ó kú ò. Gbagídí ò ṣe gbé ìwọlé ń jò ní ìgbọ́lọ́wọ́ sọ pásìkò tó. Ẹ padà lọlé, ẹ lọ kà wọ́n pé ayé wọn náà wọ́n tún wà ń bẹ̀. Àwọn ọba yín jà, àníṣù pẹ̀lú yín, àníṣù pẹ̀lú yín, but tell your people to calm down. That's it. Thank you.